Àṣẹ.
Àkókò ló máa borí. Àkókò ló máa borí.
Yes, sir. All right, sir. Oh, God. 7 days. It's with right.
Sir?
There has been a signal after the IG order lókè yìí pé àwọn notorious gang tí wọ́n disturb community yẹn must be apprehended, and he gave me 7 days. You are your proof. 4 days mo fún yín.
4 days.
4 days. Nítorí mo mọ iye ọdún tí mo ti fi sínú iṣẹ́ yìí. Ọwọ́ mi máa gbẹ̀tọ́ mi o. 4 days.
Just
Okay. That's something but something is done.
Wọ́n ní àwọn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó wọnú.
Time is money, ọjọ́ sí lọ náà.
Of course, kí ni màmá ṣe now?
A kì í gun kíkà pọ̀ ní, a kì í gun ọ̀pọ̀ ká pọ̀ ènìyàn. Fílípà lẹ́nu yẹn kó pọ̀ ènìyàn, ó yá gbà.
Màámi, mi ò fẹ́ omi yìí.
Èèwọ̀, ẹ̀fún àbẹ́jì.
Méjèèjì. Ẹ wo bí kí ìyá kò tó ọmọ tó bí sílẹ̀ ti tó kì sọ̀rọ̀ mo tó jàrá, mi ò fẹ́ omi.
Lọ́bẹ̀ ẹ̀fún ọmọlẹ́kọ̀ọ́mọdé, èyí ọmọlẹ́kọ̀ọ́mọdé, àtẹ̀fún àtẹ̀yìn ní òpin sàmúlòyìn. Ẹ má jẹ́ ìjẹ́bi lórí ọmọ mi. Ìyá.
Let's move it.
Ah, ìwọ ló ń sọ báyìí. You don't have to work and put many things in places.
Ó ti pọ̀ jù.
Ah, ọkàn rú bẹ́ẹ̀ ni. Then, oh, look at you, look at you still.
Ojú ń dondo. Kí ni?
Ojú tiẹ̀ náà ò bad.
Ó bad, ó bad.
Ọmọ mo ní kí n take time mi torí ọmọ kò mo sọ pé mo fẹ́ ṣe àwọn projects kọ̀ọ̀kan kí n tó tó padà. Mo fẹ́ kọ́lé fún mọ́mì site tó wà ní Banana Island yẹn. So mo fẹ́ farabalẹ̀ kí n wálé. In fact, torí ẹ̀gbọ́n gbogbo owó tí mo feel pé ó yẹ kí n need, torí ẹ̀ ló yẹ kí n gba gbogbo ẹ̀ dání. Because mi like ibi tí mọ́mì wà yẹn, mo fẹ́ mú wọn kúrò.
Mọ́mì kan tó ti ń complain. Àwọn gan máa sọ fún mi pé bá ń bẹ́gbọ̀n ìsọ̀rọ̀ o. Níbi táwọn wà wọn láì condition níbi táwọn wà yìí o.
Oh my God.
Tí mọ́dẹ̀ ti ń complain.
I can't wait to see her.
Tó bá rí mọ́mì tí wọ́n ti gúnyán fún yín.
Irọ́ ni.
Because èmi sọ fún wọn pé mo fẹ́ pé driver.
Okay.
Pé kó gbé mi pé fẹ́ lọ gbé ní airport.
Okay.
So wọ́n náà máa gúnyán.
Okay.
Ẹ mọ àwọn ẹ̀gúsí tẹ máa ń jẹ kẹ́ tó lọ yẹn.
Yeah.
Pẹ̀lú ẹran ọ̀gbẹ́ yẹn.
Oh my God, you're killing me. Oh, I can't wait to eat. Oh my God. Ah, mo ti miss gbogbo yín, as in everywhere. Everywhere ti change. Sincerely.
Ẹ mọ̀ pé time change la wà yìí.
Ah, that's true.
Change now. Ṣé gbogbo time election yẹn gbọ́ bóyá ń lọ lọ́hùn?
Ah, wo.
Time change la.
Kọ́lọ̀ ń ṣàánú ni.
Ta ló send message?
Client mi ẹni, ó sọ pé àwọn tí wà lójú ọ̀nà, pé àwọn tí ń bọ̀.
Good, good. Guys, we need to get ready.
I'm set.
This shit is about to get real now.
Where is the man?
Here.
All right.
Yèyé o, ṣé kò sí tẹ́lẹ̀ pé ìpè pàjáwìrì? Nítorí ẹ̀ kí n perú ìpè pàjáwìrì báyìí.
Kó má bàa sí mi o. Mo fẹ́ kẹ́ ẹ rántí wípé nínú ẹgbẹ́ tá wà yìí láti ṣe àdéhùn fún Àdùnní wípé nígbà òjò, nígbà ẹ̀rùn àti ìgbà sílẹ̀. Nítorí mo fẹ́ kẹ́ ẹ rántí wípé ẹdìyẹ ò ní kú ká fi ẹyin ẹ̀ sọ́wọ́. Nítorí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹgbẹ́ tá wà yìí, ẹgbẹ́ ká má dára wa ní. Ẹgbẹ́ ìmùlẹ̀ ni. Bọ́mọ iṣẹ́ wá wà nínú ewu yìí, mi ò nífẹ̀ẹ́ sí rárá. Mo fẹ́ kí èèyàn kan ṣoṣo nínú ẹ̀yin méjèèjì tẹ́ dúró yìí, kẹ́ ẹ fi ṣe ìlérí fún mi láti lọ bá mi mú ọmọ Àdùnní wá sínú ẹgbẹ́ yìí ní kíákíá.
Yèyé, ẹ má kéwèé, ẹyẹ òun ló yára pọ́n bí ò ṣe mi ẹ̀wù. Ẹ fún mi láṣẹ láti lọ.
Àṣẹ. Káre, ẹ̀yin àbẹ̀rẹ̀ ọmọ bẹ́ẹ̀.
Carry on.
Ẹ kú ìgbáradì. Mo mọ̀ wípé níbi tí Àdùnní bá wà lẹ́nu, inú ẹ̀ máa máa dùn. Bẹ́ẹ̀. Wọ́n fẹ́ kẹ́ ẹ tún rántí wípé èní ni ọ̀gá Lolú kíje lọ́dọ̀ wa. Àwa fẹ́ ṣe ètùtù àṣekágbá fún báyìí. Iṣẹ́ wa di ṣíṣe báyìí o.
Fáwọn la máa dà fún. Ọ̀gá lolú o, ọ̀gá lolú o, wórówóró abọ́ lẹ́bọ́lá àjígbọ́ tó fi toko wálé. Ó yá máa bọ̀, máa bọ̀, ó yá máa bọ̀, gbéra sọ, kó máa gbéra sọ kó máa bọ̀, ó yá dìde, ó yá máa bọ̀, ó yá máa bọ̀, ó yá máa bọ̀, ó yá máa bọ̀, ó yá máa bọ̀.
Ọ̀gá lolú o, ibi tí o fi àjẹkù orí rẹ sí, ibẹ̀ ni kò sí.
Bẹ́ẹ̀ni, ọ̀gá lolú o, ó yá máa wọnú ayé lọ, apá ayé kò ká o, máa lọ.
Ẹ ah, èwo ta ni ọ́? Tẹjúmọ́ mi kọ́ wò mí torí pé kí ni àṣepé lọ́mọ ọ̀rọ̀ ló máa ṣe pé òkú ọ̀kọ́ ọ̀rọ̀ koríko ọ̀rọ̀ fún òkú lẹ́sẹ̀ tọ́jọ́ bá ti rí mi báyìí, èmi lọ rí lè ní ọkàn mi ọkàn jàmbá. Wọ́n èèwọ̀ rẹ̀ rèé, ó ní ìwọ olè olórí olè ní wàrú ìtẹ́ ìjọ fún mu lẹ̀ ní. Òkété sì ni ábìrú bọ̀lọ̀ kọ́ jẹ́ kọ́ ọmọ báyìí. Dábì ọ̀hún.
Wà á ti ta ni? Ooo, ṣé tó pé o pè mí wá láti sọ fún mi pé o ò tó ẹni tó ń pè mí? Ṣé ọmọ ẹni tó wà wájú ẹ̀ ṣá? O ò tó pè mí.
Dákẹ́ ní iwájú èmi. Wọn láwọn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó wọnú bá àṣepé lọ́mọ ọ̀run ọ̀run ló máa ṣe pé tí mo bá ṣe lẹ́ni àṣepé ni. Wọn láwọn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó wọnú bá ìpínlẹ̀ pẹ̀lú tó yẹ bàbá rẹ̀. Àṣepé pàṣẹ ní pé tọ́lọ́jẹ̀ ìgbẹ́jẹ́ ṣá.
Tí mo bá wọ ẹ lápò ìgbà tí wàá máa wọ itọ́ gbogbo ìgbà ìlú àti ta ni? Ó máa ṣe. Àánú ìyàwó àtàwọn ọmọ ló ṣe mí. Mi ò fẹ́ sọ ìyàwó ẹ̀ di òkú ọ̀sán. Ìjọ tó bá tún pè mí, tó ń pe gbogbo àwọn ògèdè òṣì tó ń pe tí ó dùn létí, sórí gbogbo orí ẹ̀ tó ń dákun lákọlá yẹn, tí mo bá fi ìbọn tí mo bá fi fọ́ dànù, wọn ò ní rí ẹ ṣá. Tó bá tún try ẹ next time, I swear, màá fi ìbọn màá fi fọ́ orí ẹ̀ dànù.
Ẹ eré mi.
Ọjọ́ ló ń pẹ́, ìpàdé ìjì kò má dé lójó. Èmi ọ̀gá rèé o, tí wọ́n rò wípé o ti pa. Ìgbà ni wọ́n pa ẹnìkan kì í pa àwò. Àfojúdi yín, àìfẹ́nipéni, àìfẹ́yànpéyàn ló máa mú yín rí ikú ilé mi torí fúnra oníkọ́ ó fẹnu ẹ̀ pé kú.
Ẹ tó yìí o, fẹ́ fojú wo rò láì sáwo. Wọ́n dán wo, wọ́n kì í bọ́n sí mi o. Èsẹ̀ ni yẹn wọ́n yìnbọn lù o.
Ó ń ṣàwọn ni àwòkáwo ni ṣé wọ́n sọ pé àwọn ló máa gbá wọn nígbọ̀wọ́? Wọ́n ní táwọn ò bá gbá wọn nígbọ̀wọ́, àwa tẹ̀, àwa ya pérégedé bí gba aṣọ. Mo rí pa ọwọ́ ọ̀dàlẹ̀ ni wọ́n.
Má ṣe báwọn o, ṣàánú mi.
Go back. Go back. Go back.
Sùn, àní ó sùn.
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ má pa ọkọ mi. Ẹ jọ̀ọ́, bó ṣe ṣe bímọ ni, ẹ má tọmọ tuntun.
Last dialogue yẹn tó sọ yẹn, òun ló máa jẹ́ kí n pa ẹ́. Lóòótọ́ mo rí pé ó ṣe bímọ ni. Tí bá ní kí n save life ẹ pẹ̀lú ọmọ, mo máa dàbí ẹni pé mo dá ẹ lóró ni. Torí kí ló fẹ́ jẹ? Báwo ló ṣe fẹ́ live? Jẹ́ n fi kú ràn ẹ́ lọ́wọ́.
Má ṣe báwọn.
I will, I will wait, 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 wait.
Ẹ̀dá. Ẹ̀dá.
I will wait, wait. Ṣé bí ọmọ orúkọ tó bọ̀ ń jẹ́?
Ìbọn. Ìbọn ni ìbọn jẹ́.
O ò ní fọ̀bọ̀n.
Ní fọ̀bọ̀n.
Dídí jò.
Mi jẹ́ bá mi ní mo má jagun lábẹ́ àmọ̀tàgì sí yọ̀ọ̀ta.
Shut up.
Yé! Yé! Orí mi o. Ah! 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 Oh. Mm. Oh.
Kí ló ń ṣẹlẹ̀ ní area X yẹn? Táyé? Mọ̀lújá? Ọmọláyàwó.
Ó sì sáàtì. Ìbéèrè tó bìnrin yẹn pọ̀ ju ìdáhùn ẹni kò sílẹ̀. Mi ò ní time láti bẹ̀rù jọ. Mo ní kó má díẹ̀ mi, àfìgbà tó rí pé ó díẹ̀ mi.
Fẹ́ mọ̀ èmi ọ̀gá lóru rè tẹlifẹ̀ ti pa ọ̀gá lóru ní oríta.
Please, please, gentlemen, let's settle this thing amicably.
Àìmọṣẹ́ kọ̀ mọ́rùgùn ẹ̀ òun ló máa mú ẹ torí bomi gbóná.
Just say.
Give me one shot!
Please, spare my life.
Ṣé wọ́n ní life tó fẹ́ spare? No! Officers, ṣé wọ́n ní life tí yóò máa spare?
Please, please.
Ṣé wọ́n ní life? Oh. Oh. Fuck you.
Ṣe rí iṣẹ́ tí èèyàn bá ń ṣe, èèyàn gbọ́dọ̀ máa gba oríyìn bẹ́ẹ̀. You see, when you call yourself officer, an officer must be smart and active. Ṣe rí èmi tí ẹ̀ ń wò lórí ìjókòó yìí, ibi tí mo ti ń bọ̀ lọ́hùn, mo wà active gan. Mi ò wá ní débí kó wá di wípé àwọn tí mo fẹ́ bá ṣiṣẹ́ wọ́n ń ṣiṣẹ́ obìnrin, pàápàá jùlọ ọkùnrin tó wà láàrin wọn. Though mo ti ń gbọ́ nípa Officer Bright tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ń gbọ́ nípa iṣẹ́ takuntakun tí ẹ ti ń ṣe níbí, and Officer Dárasími, mo gbọ́ nípa ẹ̀yin náà. Ṣùgbọ́n ṣe rí ìgbà tí èmi dé yìí, mo fẹ́ kí gbogbo nǹkan yàtọ̀. Ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀ kí a lè bá gba orí yìí, because àwọn tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí, àmọ̀ṣe wọn ni wọ́n. Gbogbo ìgbà tí wọ́n bá ti rí wa, inú máa ń bí wọn. Àwa náà kẹ̀lẹ̀ rèé, bínú wa ṣe ń bí wọn, àwa gbọ́n fẹ́ràn wọn níbi tí wọn ò fẹ́. Kì í ṣe pé ká pa wọ́n, ṣùgbọ́n tá a bá mú wọn, ká fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn wo ló rán yín níṣẹ́? Kí ló sún dídì tẹ̀ ń ṣe? Ìdí eléyìí láti máa mọ orú ìyà tó tọ́ tó yẹ fún wọn látọwọ́ ìjọba. A lè fi kọ́ irú àwọn tó bá nírú ẹ̀ lọ́kùn níta tí wọ́n fẹ́ ṣe irú nǹkan báyìí, wọn ò ní lè ṣe. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ jẹ́ kí ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí ìjọba ṣe ní àṣẹ, ká lè bá gbóríyìn. Kò jẹ́ nǹkan tí mi pè ní fún.
Once again, a kí yín káàbọ̀ sí àárín wa. Gẹ́gẹ́ bí àwa náà ṣe ń gbọ́ ìró yín láti ibi tí ẹ ti ń bọ̀ wá, a mọ̀ pé akínkanjú ni yín. So èmi pẹ̀lú ẹnìkejì mi náà, àwa náà dẹ̀ ń fi gbogbo agbára tí a ní a fi ń sin ìjọba. Gbogbo ipá àti agbára tí a bá ní, a tún sà láti bọ̀ tún fi bá yín fi ọwọ́ sowọ́pọ̀. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú agbára Ọlọ́run, ṣíkún báyìí la máa mú gbogbo àwọn ọ̀daràn tó wà ní agbègbè yìí.
In addition, sir, inú wa dùn pé ẹ dé sí àárín wa, torí gbogbo effort wa láti mú àwọn ọ̀daràn yìí, pàbó ló ń já sí. But a mọ̀ wípé pẹ̀lú experience tẹ́ ń gbé bọ̀ láti ibi tẹ́ ti ń bọ̀ yẹn, tẹ́ bá add mọ́ tiwa ń bì, ó dá wa lójú pé a máa trap gbogbo àwọn tó ń fún wa problem lágbègbè, sir.
Thank you very much. Inú mi dùn pẹ̀lú nǹkan tí mo gbọ́ lẹ́nu yín. Èmi náà wá ń promise wípé nídìí iṣẹ́ yìí léyìí tèmi débi yìí o, ẹ ní lack of anything. Ṣùgbọ́n nǹkan tí ẹ bá wá mọ̀ wípé ó máa wúlò fún yín in time lẹ́nu iṣẹ́ tí yìí ṣe, ẹ tètè pè mí ṣàkíyèsí. Ẹ sọ fún mi, màá jẹ́ kó jẹ́ wípé a di pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún yín láti rí lò. Iṣẹ́ ọpọlọ iṣẹ́ yìí o. Àwọn tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ọlọ́pọlọ ni wọ́n. Ojoojúmọ́ ni wọ́n ń gba research. Mo wá fẹ́ kí research tí kò ṣe kí ni kó ju tiwọn lọ.
Alukoso ayé, aludùdú ọ̀run o, alukoso ayé mú kọ́kọ́rọ́, ẹ̀yin aludùdú ọ̀run, ẹ má sí pé rẹ̀ gbogbo ibikíbi lágbègbè tí mo wà yìí tí ibojì ọ̀kẹ́wà ọlọ́ṣà alọ́kọ́lọ́ kígbe fìrì nídìí ọ̀kẹ́, ibi tó bá wọlé sùn níbi tí mo wà yìí tó bá jẹ́ sáré wa. Ó yá, ilẹ̀ kó lanu, kẹ́ ẹ̀ dìde, kẹ́ ẹ wá jẹ́ mi ní òó, kẹ́ ẹ wá jẹ́ mi ní wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ọ̀bàlìṣà, ẹ wá jẹ́ mi létí kálákòló. Ẹ dìde mọ́ bọ̀. Ẹ bá bọ̀, ẹ Máa bọ̀, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Ẹ máa bọ̀. Ekò ló balẹ̀ sọ̀rọ̀, ilẹ̀ lanu fún ẹ máa bọ̀. Ẹ káàbọ̀, ẹ kúrin, ẹ̀yin akọni ọkùnrin. Ibi tẹ́ ẹ fi àjẹkù orí yín sí, ibẹ̀ lẹ́ ti mú o. Iṣẹ́ tẹ́ ẹ ṣe kù lókè pẹ̀ tẹ́ ẹ fi wọlé sùn, iṣẹ́ ìwọ ò tí pin. Ẹ bá èmi ọ̀gá lolú, ẹ bá mi rìnrìn àjò. Iṣẹ́ tó kù tẹ́ ẹ bá mi ṣe lókè pẹ̀, ó yẹ ká lọ. Freeze everybody! Or else I open fire on you. Boys, fire! Drop the fucking gun. Wọ́n kò fi wọ́n rẹ̀, fi wọ́n rẹ̀. Wọ́n sọ̀rọ̀ rẹ̀. Wọ́n rán wọ́n sí. Wọ́n rán ìwọ sí èmi. Ọ̀gá lórí. Ọ̀gá lórí sọ́lọ́mọ. Wọ́n sì bẹ̀rẹ̀ rẹ̀. On your feet. Lórí ìdúró, wọ́n sì bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ rẹ̀. Kò ní èmi ọ̀gá lórí o, ó ìwà lórí ẹ̀pẹ̀. Look here, ìjọkíjọ tó bá rán iṣẹ́ sí mi, ó gbọ́dọ̀ wá o. Sábà ò ní lọ. Ìyá. Sàfíà. Sàfíà. Wọ́n yóò ṣe. Ó di jọ́kíjọ́ tẹ́ bá tó rárẹ̀ fẹ́ mú. Kẹ́tọ́ rí èmi ọ̀gá lórí mú. Ọba ní ènìyàn kọlà. Tọ́ba lọ́la láti kọlà. Tọ́ba lọ́la láti kọlà.
Dára! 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 Ṣé wọ́n kọ́ ni mò ń pè ní? Ẹ́ Dára! Dára! Ah! Dára! Ọmọọṣẹ́ mi ni mò ń pè, kò dá mi lóhùn. Ah! Ó tún láyà láyà, ó tún wọnú compound mi wá. Ah! Mo máa fi ìyà yẹn jẹ́ lẹ́nìí. Màá mi sọ pé mo fi ìyà yẹn jẹ́, màá dín pẹ̀lú ẹ̀. Dára! Dára! Ọ́fíìsà Dára, nínú ilé mi, irú àlá burúkú wo lélẹ̀? Something is fishy. Something is fishy. Àlá burúkú lélẹ̀.
Ṣé kò jù bá lọ?
Àfà, bí mo ṣe lálàá yẹn nìyẹn. Ọ̀sán gangan ni mo lálàá yẹn. Bí mo ṣe wà lọ́fíìsì, oorun fẹ́rẹ́fẹ́ báyìí ló gbé mi lọ. Ìtumọ̀ àlá yẹn ò yé mi sá.
Yóò ṣe dánwò náà mọ̀.
Mo dá mọ̀ dáadáa. Junior colleague mi ló jẹ́ lọ́fíìsì. Mo mọ̀ dáadáa, ní iṣẹ́ kan náà lájọ ń ṣe sá.
Sórí bó ṣe mọ́mọ́ sí,
Ó yàtọ̀ sí bó ọmọ yẹn ṣe wà. Ọmọ alálùbáríkà. Tó o bá ní agbára kó o fẹ́ sílé gan, kò bá má gùn ọ, ṣùgbọ́n tó o bá lágbára láti fẹ́, má jẹ́ kó jìnnà sí sàkání ẹ̀, torí pé irú ọmọ bẹ́ẹ̀ tó bá ṣe ń tọ́jú ẹ̀ sí ló máa ga nípò, ló máa ga, ló máa ga. Sọ̀rọ̀ mi yẹ báyìí, ọmọ alálùbáríkà.
Ẹ ṣe gan sir, ó yé mi sir, ẹ ṣe gan, ẹ ṣe gan ni sir.
Mi ì ní lè ṣe sá. Mi ì ní lè ṣe sá. Married woman ni mí sá.
Dára sí mi. Ó dàbí ẹni wípé o ti understanding nǹkan tí mò ń sọ kọ́ ló ń bọ̀. You see, mi ò lè rí kòtò ńlẹ̀ kí n sọ wípé kò kú sínú ẹ̀. Wọn ò dẹ̀ lè dáná burúkú sílẹ̀ kí ni kò fara jọ. But mo fẹ́ kó understand mi, mo fẹ́ kó understand feelings tèmi sí ẹ. You see, ó ní nǹkan tí mo rí tí mo fi ń sọ wípé dandan dandan mo fẹ́ kó fẹ́ mi. Sórí position tí mo wà lẹ́nu iṣẹ́ ilé mi, ọ̀pọ̀ èèyàn ni mo ti tẹ̀ kọjá tí mo fi dórí ipò tí mo wà yìí. Kò sídìí méjì, ọlẹ́ẹ̀gbọ́n mi, torí pé mo lẹ́ni lókè. Ìwọ náà mọ̀ pé DIG náà, ṣùgbọ́n tó bá gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, gbogbo èyí tó ń ṣe yẹ sà, ṣọ́n sà, consider me sà, tẹ́lẹ̀ ọmọ àwọn criminals káàkiri tó ń yìnbọn, tó ń lead patrol lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin bíi tiẹ̀, èèyàn bíi tiẹ̀ ló ti lose ẹ̀mí wọn látara nǹkan báyìí. Sórí tó bá gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, tí mo bá fi lè mú ẹ déwájú ẹ̀gbọ́n mi, má jẹ́ kí n tún ẹ. Tó bá ti lè lọ fún course, after that course tó bá padà dé, ìwọ náà láti head ibì kan. Kàn gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Ah, sir, ó máa difficult fún mi láti ṣe. Torí nídìílé wa ìwọ ni kéèyàn wà ní ọkọ kó tún máa double date sir. Mi ì ní lè ṣe sá. Sir, ṣé mo lè máa lọ sá?
Túndé.
Madam, ẹ jọ̀ọ́ ẹ dákun, mo ní ìrànlọ́wọ́ yín ni. Irú ìrànlọ́wọ́? Mo ń lọ ibì kan ni, kò sí aṣọ́wó ọkọ̀ lọ́wọ́ mi. Tẹ́ mo ṣe wá bẹ̀ yín pé kẹjọ kẹ́ ràn mí lọ́wọ́.
Èló wá ní owó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Àpò kan péré ni, kò pọ̀ yá mi.
Àpò kan?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo owó tó kù ní ọwọ́ tèmi náà báyìí, àpò owó kan ni, ó sì ní ibi tèmi náà ń lọ.
Ẹ bá dákun, ṣúgà mi ò mọ̀ ràn mí lọ́wọ́ ni.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí di ọba rán ni níṣẹ́, odò ọba kú. Iṣẹ́ ọba kò ṣeé má jẹ́, odò ọba kò ṣeé rọ́lù. Ṣé ẹ rí owó tí mo fẹ́ fún yín? Ọlọ́run ti kádàrá pé ibi tí mo lọ ò ní jẹ́ lílọ mọ́ nìyẹn lẹ́yìn. Àmọ́ ojú ló ń rojú ṣàánú, ó ní nǹkan tí mo fẹ́ ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé òyìn náírà láàánú mi náà. Ẹ ṣé máa o. Àpò kan sì lówó tó kù lọ́wọ́ mi. Fún ìwà ẹ̀. Ìyá wa, madam, ẹ jọ̀ọ́ wá.
Ẹ pè mí padà, ṣé ò sí?
Ẹ má bínú pé mo dá yín padà. Wọ́n ní bá a bá sinmi lóore, ọpẹ́ làá dá. Ń sì yín lóore bọ̀. Ẹ gbà á lọ́wọ́ mi. Ṣẹ́rù ń bà yín ni? Ṣé ẹ rí tẹ́ bá tún bẹ lọ́wọ́ yín? Ọṣẹ ní bẹ́ńbẹ̀. Bó bá di déédéé aago 1 òru, ẹ fi wẹ̀ ni. Oríta mẹ́ta lẹ́sìn fi wẹ̀. Bó ṣe aṣọ tẹ́ máa ń ró sùn, ìyẹn tí ṣe aṣọ funfun, ẹ rò ó. Kẹ́ ẹ wá tọrọ gbogbo tẹ́ ẹ fẹ́, owó tẹ́ ẹ fẹ́ lọ́kàn àti gbogbo tó wù àti tó ń dùn yín lọ́kàn kẹ́ ẹ tọrọ rẹ̀. Agbára Ọlọ́run ẹ rí ìyá.
Ṣé mo dúpẹ́ o. Báwo ni ọjà? Ṣé o ti rówó díẹ̀ sàjọ?
Ata díẹ̀.
So nǹkan tó mí pé kò lè tó wá ra ọjà lọ́la.
Bẹ́ẹ̀ kò lè tó wà rọjà lọ́la o.
Tí ẹ kọ́kọ́ lọ check iye tó kù nínú fíríjì náà ká lè mọ nǹkan tá máa rà pẹ̀lú ẹ̀ lọ́la.
Ok ma. Ok.
Uncle, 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 uncle! Ah, ẹ máa gbà mí. Kò rán kí wọ́n la ẹnu wọn kí wọ́n sọ pé kò sí owó lọ́wọ́ mi o. Wọ́n wá rajà, wọ́n máa dà ságídí. Àbírú wàhálà wo leléyìí báyìí? Ẹ́ Ọlọ́run máa ṣàánú mi o. Ah! Ọmọ tí wọ́n ti gbé báyìí. Àkókò mọ̀ nǹkan tó wà nínú ẹ̀. Ọlọ́run ṣàánú wa. Kó má jẹ́ aṣọ jàtà. Ah! Ajé o! Yé! Owó! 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 Ẹ pè mí padà, ṣé ò sí?
Ẹ má bínú pé mo dá yín padà. Wọ́n ní bá a bá sinmi lóore, ọpẹ́ làá dá. Ń sì yín lóore bọ̀. Ẹ gbà á lọ́wọ́ mi. Ṣẹ́rù ń bà yín ni? Ṣé ẹ rí tẹ́ bá tún bẹ lọ́wọ́ yín? Ọṣẹ ní bẹ́ńbẹ̀. Bó bá di déédéé aago 1 òru, ẹ fi wẹ̀ ni. Oríta mẹ́ta lẹ́sìn fi wẹ̀. Bó ṣe aṣọ tẹ́ bá ń ró sùn, ìyẹn tí ṣe aṣọ funfun, ẹ rò.
Kẹ́ ẹ wá tọrọ fẹ́, owó tẹ́ ẹ fẹ́ lọ́kàn àti gbogbo tó wù àti tó ń dùn yín lọ́kàn kẹ́ ẹ tọrọ rẹ̀. Agbára Ọlọ́run ẹ rí ìyanu.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Èmi àti ẹ jìjọ ń lọ fún special duty lálẹ́.
Èmi nìkan sà?
O tún bí mi ni àbí ò lè lọ?
Má lọ sà, má lọ sà.
Ok, tí àyè bá ń já, mú kan nínú àwọn boys dání kọ́ sí kẹta wa.
All right sir, all right sir.
Ṣé wàá ok?
Yes sir, yes sir.
Ok.
Sir.
Dára, ṣé wọn kọ́ ni mò ń pè ní? Ẹ́ Dára, Dára.
Bí bó ṣe mọ́mọ́ sí ó yàtọ̀ sí bó ọmọ yẹn ṣe wà. Ọmọ alálùbáríkà tó o bá ní agbára kó o fẹ́ sílé gan, kò bá má dùn ọ́, ṣùgbọ́n tó o bá lágbára láti fẹ́, má jẹ́ kó jìnnà sí sàkání ẹ̀, torí pé irú ọmọ bẹ́ẹ̀ tó bá ṣe ń tọ́jú ẹ̀ sí ló máa ga nípò, ló máa ga, ló máa ga. Sọ̀rọ̀ mi yẹ báyìí, ọmọ alálùbáríkà.
Ẹ ṣe gbọ́n sà.
Dálẹ̀ tó ń sin agbára ìlú ká kò tẹ́rù tó lè súnlé.
Ẹ bọ̀, ṣé màá lajú mi sílẹ̀ kó rape mi ni? Àbí màá lajú mi sílẹ̀ kó bá mi lájọṣepọ̀ ni?
Ló ṣe fọ́gùn mọ́ lórí.
Well, I believe that's just the only thing tí mo lè fi escape ara mi.
That's not the only thing you can do. There are so many other things you can do to escape trouble.
Ṣé o wá ń blame mi sí i?
It's not a matter of blame. I'm telling you what you did is wrong. Ah.
Èmi ò pé èmi ò ní máa lọ o. Àwa kí ẹ ojú dẹ̀ lé gbogbo, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, kó tó di pé ó wọlé, ìrònú ńlá kan ló bá mi. Okay, it's not because of this latest signal tó wá lórí ẹ̀. Ẹ̀ signal yẹn ti ń wájú léraléra. Ó dẹ̀ mọ̀ pé tí IG bá ti ń send signal lórí nǹkan kan tó bá ti ń lé, tó bá ti ń tẹ̀léra wọn jù, kó lè máa gbàdúrà sórí iṣẹ́. How can I be a commissioner of a whole state? You are a commissioner yourself. Ìlú ẹ wà peaceful. Every blessed week tí bá ti ń ṣe meeting pẹ̀lú àwọn ọmọ lórí one one idiot tó terrorize ìlú yìí. Kò sí community within this state tí ó kì í terrorize. Bó ṣe ń pa kúkúrú ló ń pa gíga, ló ń pa pupa, ló ń pa dúdú. Ọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí tí mi pẹ̀lú àwọn DPOs bá meet, ọ̀rọ̀ ẹ̀ ní ó máa ń top agenda wa. Mi ò lè mọ ọgbọ́n tí mo fẹ́ dà, ó ti sú mi. IG dẹ̀ ń dáná sí mi lábẹ́.
Ẹ dúró náà, jẹ́ kí n béèrè kíni kan lọ́wọ́ ẹ̀. Ṣé bọ̀bọ̀ yìí, àwọn ọmọ ẹ̀ ò kì í rí rárá ni àbọ̀ sálọ mọ́ wọn torí kò yé mi tó fi wá dé pé wàhálà ẹ̀ máa pọ̀ tó yẹn?
Thank you very much. A ṣe iṣẹ́ débi wípé a rí animal yìí mú, a prosecute ẹ̀.
Màámi, mi ò fẹ́ omi yìí.
Èèwọ̀ ẹ̀fún àbẹ́jì.
Méjèèjì. Ẹ wo bí kí ìyá kòkó tó kú, ọmọ tó bí sílẹ̀ ti tó kì sọ̀rọ̀. Mo tó jàrà, mi ò fẹ́ omi.
Lọ́bẹ̀ ẹ̀fún ọmọlẹ́gbọ̀gbọ̀ dẹ, èjì ọmọlẹ́gbọ̀gbọ̀ òjé, àtẹ̀fún àtẹ̀jì mi ò pé sábìrán yìí. Ẹ má jẹ́ ìjẹ̀bi lórí ọmọ mi. Ó yá padà kó wá gbomi.
Màámi, mo ní mo tó jàrà mi láti
Dúró mẹ́. Ẹ bàbá.
Tẹ́ fi pè ìpè pàjáwìrì nítorí ẹ̀ kí n pe irú ìpè pàjáwìrì báyìí. Kó má bàa sí ni o. Mo fẹ́ kẹ́ ẹ rántí wípé nínú ẹgbẹ́ tá wà yìí láti ṣe àdéhùn fún Àdùnní wípé nígbà òjò, nígbà ẹ̀rùn, àní fìgbà kankan fi sílẹ̀. Nítorí mo fẹ́ kẹ́ ẹ rántí wípé ẹdìyẹ ò ní kú ká fi ẹyin ẹ̀ sọ̀kò. Nítorí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹgbẹ́ tá wà yìí, ẹgbẹ́ ká má dára wà ní ẹgbẹ́ ìmùlẹ̀ ni. Bọ́mọ iṣẹ́ wá wà nínú ewu yìí, mi ò nífẹ̀ẹ́ sí rárá. Mo fẹ́ kí èèyàn kan ṣoṣo nínú ẹ̀mí méjèèjì tẹ́ dúró yìí kẹ́ ẹ ṣèlérí fún mi láti lọ bá mi mú ọmọ Àdùnní wá sínú ẹgbẹ́ yìí ní kíákíá.
Yèyé, ẹ má kewé, ẹyẹ òun ló yára pọ́n bí òṣèmí àwòjì. Ẹ fún mi láṣẹ láti lọ.
Àṣẹ ni. Káre ẹ̀yà àbẹ̀fọ̀ kọ́kọ́. Bẹ́ẹ̀ ni.
Carry on.
Ẹ kú pàdé ìní ẹ̀yìn ọmọlẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ dẹ̀ kú takuntakun. Ẹ kú ìgbáradì. Mo mọ̀ wípé níbi tí Àdùnní bá wà lẹ́nu, inú ẹ̀ máa máa dùn ní.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ kẹ́ ẹ tún rántí wípé èní ni ọ̀gá Lolú kíje lọ́dọ̀ wa ń bí.
Bẹ́ẹ̀ni.
Àwa fẹ́ ṣe ètùtù àṣekágbá fún báyìí. Iṣẹ́ wa di ṣíṣe báyìí o. Ifá ọ̀gá òun la máa dá fún. Ọ̀gá Lolú o, ọ̀gá Lolú o, wọ́rọ́wọ́rọ́ bọ́ lẹ́bọ́lá àjígbọ́ tó fi toko wálé. Ó yá máa bọ̀, máa bọ̀, ó yá máa bọ̀, gbéra sọ. Kó máa gbéra sọ kó máa bọ̀. Ó yá dìde, ó yá máa bọ̀, ó yá máa bọ̀, ó yá máa bọ̀, ó yá máa bọ̀, ó yá máa bọ̀. Go, káre.
Ọ̀gá Lolú o, ibi tí o fi àjẹkù orí rẹ sí, ibẹ̀ ni kò ti mú.
Bẹ́ẹ̀ni. Ọ̀gá Lolú, ó yá máa wọnú ayé lọ, apá ayé kò tún ká ọmọ. Máa lọ.
Ó dàbọ̀.
Wọ́n dẹ̀ sentence to death. Wọ́n dé ibi tó fẹ́ tẹ̀yìn ẹ̀ tàgbà báyìí. Ohun tó gbé bọ̀bọ̀ yìí disappear kò yé mi. Kò yé anybody ní state. No, it was a national issue now. Oh, nílò wà where? It was a national issue.
Ariwo pọ̀ òkìkí kan ní àwọn pé ọ̀dọ̀ ẹ̀mí ni. Ọ̀rẹ́ wa, nínú àwọn tó ń tẹ̀lé ẹ̀ yẹn, mo máa ń rí bọ́ ìkan láàárín wọn tó jẹ́ ọ̀lẹ́ ẹ̀. Mo máa ń rí bọ́ ìkan láàárín wọn tó jẹ́ pé tí n bá ti rí bí ọmọ ọ̀dọ̀ àgbà bí nǹkan kan náà yẹn o, ó ní nǹkan mi yàtọ̀ sí agbára ọlọ́pàá. Bí mo ṣe rí nǹkan ní àjọ sọ̀rọ̀ pọ̀ rí o, bàbá mo ṣe máa ń wò ó, kò sígbà tó máa rí dọ́tò lọ́wọ́ sọ̀rọ̀ mi yẹn bọ́ ọ̀pọ̀ tí mo sọ yìí.
Kúnlé ló ń sọ, I know, but the problem there is Kúnlé is not attached to any division. Èmi ni Kúnlé ń bá ṣiṣẹ́. Ṣé òun ni kí wọ́n fún ní task tí?
You are the commissioner, forget ìgbà tó ṣe ní. Èyí tó bá fẹ́ kó ṣe.
Ló máa ṣe.
Instruction ni.
All right.
Instruction ni.
All right.
Mo yẹ wo yẹn, ọmọ yẹn ṣiṣẹ́.
Do and live by.
Ẹ kí ni wọ́n kí ni?
Àti ẹ̀ lè rí kọ́ọ̀lù ẹ̀.
Àgbà mélòó? Tell him to come back. For special assignment, kò sí ló fẹ́ ṣẹlẹ̀.
I think that's I think that's all right. Jẹ́ kí n ní kàn mú fóònù.
Inspector Wale.
Yes, sir.
Inú mi dùn láti rí ẹ. And I'm so much believe in any officer tí ó bá wà active bíi tiẹ̀ báyìí. Sórí nígbà tí signal ti wá látọ̀dọ̀ AIG ni mo ti believe so much in you pé bọ̀bọ̀ tí à ń sọ̀rọ̀ nípa yìí ó gbọ́dọ̀ mú. Because àwọn boys mi níbí yìí, bóyá wọ́n ń gbàgbọ́dọ̀ fúnjọba ni, I don't know. Gbogbo wọn kàn máa ń sọ wípé BLLB báwọn ṣe lọ ló ṣe bọ̀, báwọn ṣe lọ ló ṣe bọ̀, ẹ̀rù máa ń bà wọ́n. But now tí èmi ti rí wọ, mo believe so much pé ó yẹ kí o lè mú, ó yẹ kó lè hand over ọ̀bọ ilé ìjọba lọ́wọ́ pé òun rí life kì í ṣe pupa pé ẹni tá à ń sọ̀rọ̀ mo mú. In any support tó bá fẹ́ láti ọ̀dọ̀ títí mi o, ẹ má worry, mo volunteer ara mi fún ẹ. Anything tó bá fẹ́, even tí ọ̀nà bá dí, tó bá dí gágá tó dí gbogbo, ìwọ kan pè mí, even kó tó pè mí, mo ti wà lẹ́yìn ẹ pé ọ̀nà máa là. Ṣé you understand?
I understand, sir. Thank you very much. Nǹkan tí mo fẹ́ náà ni the support. Tẹ́yìn bá ti fún mi ní support tẹ́lẹ̀ fún mi, ó dá mi lójú pé Ọlọ́run á fa bọ̀bọ̀ yìí, Ọlọ́run á fa léjọba lọ́wọ́. With the help of your support and every other person, ó dá mi lójú pé a máa múlẹ̀ kò sí wàhálà.
Wọ́n wá wọ̀ rí Mi ti support ẹ already. Mo ní àwọn boys tó pọ̀ tó jẹ́ pé no, I'm so much believing in them, tó jẹ́ pé tí wọ́n bá dúró tán, no, tí wọ́n bá ṣíwájú, ibi tí wọ́n bá dúró sí, ẹ̀rù gbọ́dọ̀, ẹ̀rù lè bà wọ́n débi pé ẹ̀rù máa bà wọ́n.
Thank you very much, sir.
Mo wọ́n kàn ṣiṣẹ́ tó gbé ẹ lọ́wọ́.
Thank you so much, sir. I appreciate it.
All right.
Thank you, sir.
Right. You are welcome. You are welcome.
Thank you.
Ọ̀nà ó béèrè bọ́ ṣe é ṣe ó wọ̀lú òǹtẹ̀ báṣubàṣu. Ẹni tó bá wọ̀lú báṣubàṣu, ìgbàkigbà ló fi ń bomi fún owó òun. Ó lè dàbí lójú wípé ó máa múnú gbàkigbà yẹn. Yeah.
Wọ́n ní ìwọ ló fẹ́ fẹ́ ọmọ mi.
Bẹ́ẹ̀ni sir.
Kí lórúkọ ẹ̀?
Wálé ni sir.
Wálé náà sọ́jọ́ kẹjọ ni àbí Wálé?
Wálé Adéríbigbé sir.
Wálé Adéríbigbé. Adé náà dẹ̀ ríbigbé. Ṣé òótọ́ ló fẹ́ fẹ́ ọmọ mi?
Bẹ́ẹ̀ni sir.
Wálé.
Sir.
Òótọ́ ló ní ọmọ ìfẹ́?
Bẹ́ẹ̀ni sir, ẹ ṣe rí lẹ́yìn pé a jọ ń ṣiṣẹ́ níbi kan náà, ó jẹ́ ọmọ tí mo ti wò tí mo dẹ̀ rí pé ìwà ẹ̀ bá tèmi mu, tí mo dẹ̀ nífẹ̀ẹ́ ẹni téèyàn mú délé tí wọ́n á sọ fún yàn pé ò ṣìnà ni, pé mo fẹ́ fẹ́.
Parí pé mò ń bí ẹ́, mò ń bí ẹ́. Wọ́n ní iṣu atẹnumọ́nà kan ò kì í jóná. Ọmọdé yìí bó ṣe jẹ́ sí mi, ọmọ mi ni. Bó ṣe wà yẹn, tó bá fẹ́ rí pọ́njú mi ni kò fi ìrà kan ra mo ṣe ń béèrè. Ó wà jẹ́ pé wà ní àwọn ẹlẹ́tàn ọkùnrin kan tó máa ń ṣe chopper clean your mouth tó máa ń ṣe kíní.
Rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ lọ́dọ̀ sir.
Ok, ń gbọ́ ọmọ.
Ẹ wo Aláàjì, torí nǹkan tí mo ṣe mú wá sọ́dọ̀ yín náà ni pé kí n jẹ́ kó wá mọ̀ yín. Then kókó ìdí tí mo tún fi mú wá ni pé ṣé ẹ rántí olè kan tí mo ló ń dà wá láàmú ní tẹ́lifí wa? Torí ẹ̀ làwọn ìjọba ṣe gbé wá wípé kó wá mú olè yẹn. Mo wá mú wá sọ́dọ̀ yín pé kẹ́ ẹ lè bá mi ṣàdúrà fún kó tiẹ̀ rí olè yẹn mú, kó lè bá mi fún ní ìgbéga ìlọ́po. Torí ẹ̀ mo ṣe mú wá, Aláàjì.
Sórí ó ti débi tí ọ̀rọ̀ ti sọ, tó bá tiẹ̀ ti fẹ́ mi lọ́mọ, ó mọ̀ pé ó fẹ́ mi, ó ti fẹ́ àlùkùránì yẹn. Sórí àlùkùránì tó ń wò yìí, kò sóògùn kan tó tó láyé, kò sí. Ṣùgbọ́n lílé ìsìn, nígbà tí n bá bẹ jókòó, tí n ṣàdúrà, tí n jókòó àdúrà báyìí, lọ́lọ́run fi ọ̀gá ọlọ́ṣà yóò fi lé ẹ lọ́wọ́ náà, wàá gbé wá ṣe kíni, wàá lọ fún ìjọba, wàá bá gboríyìn, wàá máa ga, wàá máa ga, inṣàlá bó ṣe wá rí ọgbà Ọlọ́run. Látẹ̀ní lọ́ọ́ máa jókòó àdúrà fún bá wọlé àdúrà kó tó di péjọ mẹ́ta pé wàá tì í.
Ẹ ṣé Aláàjì, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé.
La ilaha illallah, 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 la ilaha illallah.
Magazine of 30 rounds loaded. Target at your front at your own time. Carry on. Good. Good. Stop! On your feet up. Move to the left. Front. By the front. Quick march. Left, right, left, right, left, right.
Officer Abbas lórúkọ orúkọ rẹ̀. Ọ̀rẹ́ sì yà mí lẹ́nu. Sígbà tó lálàá tó wá lọ àlá fún mi, tí mo sì sọ túmọ̀ àlá fún ẹ pé ọmọ tó wí yìí ọmọ alálùbáríkà ni, tó o bá ṣe ń tó lè fẹ́ má jẹ́ kó jìnnà sí sàkání ẹ̀. Tí o wá wòsùn tó jẹ́ pé agídí ló fẹ́ kì mọ́lẹ̀ láti bá alájọṣepọ̀ láìmọ̀ pé ara mi gan ni só ti ń rùn. Ọmọ àbúrò mi ni, ọmọ mi náà ni. Ṣé ọmọ àbúrò ẹni sì sọ ọmọ ẹni ni? Tó wá rú tọ́rọ̀ ẹ̀ já sí báyìí, o ti lọ fa gọ̀gọ́ mi lágbára òkà fi gidi pàbó náà ló jẹ́ jì. Mi sì bẹ́ wí bí ọ̀rọ̀ Ọlọ́run náà nìyẹn, tí Ọlọ́run bá ní gbíga ọwọ́ ààrẹ ní ó fi fà wọn dàbí ìjà kulẹ̀. Ṣé tó wá ṣe dúdú ẹ̀ tó wá dá bẹ́ẹ̀? Ah, ó dùn mí gan. Mr. Adéwálé, ìwọ ni mo bá dúpẹ́, kò sì máa dúpẹ́ lọ́dọ̀ ẹlẹ́dàá ẹ̀. Ọlọ́run wọlá ọjọ́ èyí àránṣe kò ní jìnnà sí ẹ. Ọmọ mi lọ́mọ yìí o, bọ́lọ́run sì ti dání, kò sí ẹni tí ó gbé bá lẹ́ àjọṣepọ̀ àbí tó bá wà lọ́dọ̀ ẹ̀ tí ò ní ṣoríire, wàá sì ṣoríire ní lágbára òyà oníyà ni ọlọ́láhùlà wà lákòótà ìlà bìlà ìlà àlùyìnlá àti ọ̀pẹ.
Àfà, ẹ wò, ẹ dákun, àánú tèmi ní kẹ́ ẹ ṣe o. Bẹ́ẹ̀ tí ń wo ọ́fíìsì Adéwálé yìí, ẹ wò, àwọn nìkan ló lè bá mi ṣe ọ̀nà yìí. Wọ́n ti dismiss mi ní iṣẹ́, ìṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, àwọn ló lè bá mi ṣe ọ̀nà yìí, ẹ jọ̀ọ́.
Ọ́fíìsà Abbas, sórí àárín yẹn èmi ò lè dá sí àárín ìwọ pẹ̀lú ẹ̀ méjèèjì wákàtí.